Legendary. Bó tẹ̀ kí wọ́n fẹ́ kéèyàn máa pọ̀ wọ́n lórúkọ yàmẹ́ tó ti ń ṣe iṣẹ́ yìí láti ọdún tó ti pẹ́, jẹ́ pé káwa yìí kékeré láti mọ̀ wọ́n. A dẹ̀ tún wá rí wọ́n sìn, ó jẹ́ nǹkan tí ẹ kó dùn mọ́ mi, ó dẹ̀ kó dùn mọ́ iná ọdún. Màmá wa Bíńtà Ayọ̀ Mọ́gàjì, màmí, ìpẹ̀lẹ́ mà.
Ṣé dáadáa ni mo bá yín o?
Yes ma.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà, gbogbo àsìkò tẹ́ bá ń gbọ́ wa níbi tẹ́ ti ń gbọ́ wa o.
Yes ma.
Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá yín.
Ẹ ṣé mà, ohun yẹn originality ni, ó wà bẹ́ẹ̀ mà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Yes ma, màmí, ẹ pẹ̀lẹ́ mà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ètò àgbààgbà ni màmí. Àwọn olólùfẹ́ wa náà dẹ̀ ni wọ́n fẹ́ ká wá bá yín. Gbogbo torí ti pẹ́ tán wọ́n ti ń rí yín, wọ́n dẹ̀ fẹ́ jómi tó rọrọ̀, wọn náà wọ́n béèrè tán ní ká béèrè, àwọn náà dẹ̀ náà wọ́n ìta fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká mú pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé gangan bẹ́ẹ̀ ṣe kọ́ wa. Ọmọ Ìbàdàn ni yín mà.
Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run.
Àmọ́ èmi fẹ́ mọ ibo gangan ní Ìbàdàn kẹ́ tó bá mi kí àwọn ará Ìbàdàn báyìí, torí àwọn náà wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọmọ ilé Mọ́gàjí Onísòníyàn ni mí ní ìlú Ìbàdàn. Bàbá mi ni the first chief imam for Ansarudeen Society of Nigeria. Basically, wọ́n wà lára àwọn tó kó Ansarudeen wọ Nigeria. Of blessed memory, kọ́lọ́mbà àfọ̀rúnkẹ́ wọn.
Àmín.
Imam I.S. Mọ́gàjí. Then màmá mi náà ọmọ Ìbàdàn ni wọ́n. Àwọn wá láti agboolé Bello ní Àrèmọ. So àtọ̀tún àtòsì, ṣọ́nà dìṣọ́ ìlú ni mí.
Àtúnṣe. Ẹ ṣé.
Ọmọ Ìbàdàn tó pójú owó ni mí. Ah, bóyá torí pé àwọn ẹ̀gbọ́n mi ọkùnrin ni mo bá gbé jù, bóyá nǹkan tó mú interest mi wá nìyẹn o, mi ò mọ̀. Ṣùgbọ́n láti kékeré ni mo ti, bóyá wọ́n pè mí ní tomboy, mi mọ̀ nǹkan tá a máa pe tomboy lédè Yorùbá.
Ẹni tó ń ṣe bí ọkùnrin, obìnrin bí ọkùnrin.
Obìnrin takuntakun, àwọn eré tó le tó le lèmi máa ń like láti ṣe, bí kí n gungi lọ ká máńgò, gungi ká fruit, ṣe gbogbo oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. So nínú gbogbo eré ìdíje tó wà láyé yìí ń gbà yẹn, mo gbádùn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gan.
Bọ́ọ̀lù
Mi mọ̀ why, interest ni, so to say. Ìgbà tí mo dẹ̀ lọ secondary school, girls school, girls only school ni mo lọ.
ẹ lọ.
Kò tí ì sí pé obìnrin ń gbá bọ́ọ̀lù ń gbà yẹn. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn a máa ń gbá colleges, intercollegiate wà, principals cup wà, àwọn competition bẹ́ẹ̀ yẹn.
Gbogbo competition. Bẹ́ẹ̀ ni, wọ́n máa gbá bọ́ọ̀lù pẹ̀lú ra wọn.
Then sports festivals wà tó jẹ́ pé football náà máa feature nínú gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
So èmi dẹ̀ rí as pé ọmọ Ìbàdàn, Ìbàdàn dẹ̀ ní gbé, so IICC àti Water Corporation, ọmọ nífẹ̀ẹ́ sí wọn gan-an nígbà yẹn, débi wípé èló la fi ń wọlé wo bọ́ọ̀lù?
Ṣé náà wọ́n tẹjọ pọ̀, tẹjọ máa ń lọ sí stadium lọ wò ó ni?
20 kọ́bọ̀. Èmi àtàwọn ẹ̀gbọ́n mi ọkùnrin yẹn ni.
Ok, ẹjọ máa ń lọ.
Unfortunately, the three of them are late now.
Oh.
Kọ́lọ́n kó bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. So àdúgbò tí mo dàgbà sí yẹn, ibẹ̀ ni fáwọn tó bá mọ London nǹkan kan ẹ̀, ibẹ̀ ní bí Fleet Street tàbí ká sọ pé Broadway Ìbàdàn, Òkè Pad.
Lọ́dọ̀ ẹ̀.
At that time, gbogbo newspaper offices tó wà nìbàdàn, àdúgbò yẹn ló wà. So torí interest mi nínú football, àwọn tó jẹ́ sport writers, àwọn newspaper outlets yẹn, wọ́n wà friendly pẹ̀lú mi.
Oríṣiríṣi ìwé ìròyìn yẹn. Bẹ́ẹ̀ ni.
So ó di pé tó bá ń lọ wo ball, wọ́n á mú mi dání. Mo ò ní sanwó owó ticket wọlé, èmi máa tẹ̀lé wọn bí tó bá fi press pass wọn gbà ní.
Wọ́n á wọlé. Wọlé.
So máa end up láti jókòó lórí field, not níbi tí àwọn èèyàn.
Gángan. Kò ṣe pẹ́ yìí.
So having that kind of chance, ó tún fire interest mi nínú football gan-an.
But àgbà ti dé ń sìn.
Má tó jẹ́ pé ojú lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún fi mọ̀ yín.
Ìgbà ńlá Dògí.
Bẹ́ẹ̀ni, tó jẹ́ pé
Èmi náà ti mọ̀, mo ti mọ̀ pé gbọ́dọ̀ máa sọ̀rọ̀ nípa ẹ̀.
Ó tàn ká tó yẹ pé títí dọ̀la gan, mo ti wà bẹ̀kọ́ tó ti sọ pé ẹ ṣé màmá Igbáládógì, ìyá Igbáládógì, ẹ ló tẹ̀ káwọn kiri ń gbà yẹn mà kò sí bí mo á bá yín tẹ̀ ṣe nú mẹ́nu bà iṣẹ́ yẹn náà.
Igbá ńlá Dògí, kò sọ̀rọ̀ púpọ̀ lórí Igbá ńlá Dògí. Ìdí ni pé kọ́lọ́n fọ̀run kẹ́ Tọ́ba Ọ̀pálẹ̀yẹ.
Àmín.
Tọ́ba ló kọ ìwé yẹn, òun ló kọ ìtàn yẹn, kò tí ì sọ dìwé tọ́lọ́run fi mú sọ́dọ̀, but èròǹgbà ọkàn ẹ̀ ni pé kóun sọ di ìwé tí wọ́n máa máa kà nílé, tó jẹ́ pé tó bá ṣeé ṣe gan-an kán máa kà níléèwé. Ṣùgbọ́n Ọlọ́run ò kọ́ pé ó máa lọ bó ṣe rò ó yẹn. Ó ti ń ka ìtàn yẹn, bó ṣe kọ̀tàn yẹn, ó ń kà á lórí rédíò. Ẹ mọ̀ pé pèdèpèdè tó dáńtọ́ òun ni Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó ti ń ka Igbá ńlá Dògí fún bí ọdún 2 lórí rédíò. Ó dẹ̀ ń ṣe, ó ń ṣe rédíò programs ẹ̀ káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè ni. Ó ń ṣe lákùrẹ́, ó ń ṣe nílọrin, ó ń ṣe ńbàdàn, ó ń ṣe lábẹ́òkúta, ó ń ṣe oríṣiríṣi bíi mẹ́ta lẹ́kọ̀ọ́. So lórí gbogbo àwọn programs yẹn ló ti ń ka ìtàn Igbá ńlá Dògí. Mo rò pé lára àwọn olólùfẹ́ tí wọ́n máa ń gbọ́ ètò yẹn, àwọn náà wá ń kọ̀wé sí pé, "Ah, ẹ sọ kínní ìdí fọ́nrán àgbéléwò, ìtàn yìí pọ̀ ju ká má lè wò," torí bóun náà ṣe ń kà á ṣe mọ̀ wípé kíkà ẹ̀ gan, ẹ̀yin tí Tẹ́ ẹ̀ ń gbọ́ rédíò, ẹ fẹ́ torí ìtàn yẹn gbọ́ ibi tó ń lọ lọ́sẹ̀ tó ń bọ̀.
Fúnra ẹ̀ gan.
So Ọlọ́run ti bá Tọ́ba parí iṣẹ́ sínú ìtàn fúnra rẹ̀. Nígbà tán dẹ́ pè mí, mo rántí ọdún náà lọ́hùn-ún, 1998 yẹn náà ni, kò tíì sí ẹ̀rọ alágbèéká. Èmi lárìnká, mo lọ ṣeré orí ìtàgé kan l'Àbújá. Àbújá yẹn ni mo wà ni wọ́n sọ pé wọ́n fóònù ilé wa, ẹ mọ̀ pé land phone. Wọ́n fi message sílẹ̀ fún màmá mi pé Tọ́ba fẹ́ rí mi tí n bá dé. Ìgbà tẹ́mi pélé látàbújá, màmá mi pè mí, màmá mi dáhùn, wọ́n fún mi ní gbogbo messages tìǹtìǹ. Ọlá wípé àwa àti Mr. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ àdúgbò kan náà láti dàgbà. Màmá mi bẹ̀rẹ̀ sí í yọ mí lẹ́nu pé ìgbà wo ló máa dé, Tọ́ba ń béèrè ẹ̀ gan o, Tọ́ba ń béèrè ẹ̀ gan. Wọ́n ṣáà ní wọ́n fẹ́ kí n wá kópa. Ó dẹ̀ débẹ̀. Kí la fẹ́ wá ṣe? Wọ́n lérè kan, wọ́n ń kà lórí rédíò. Èmi ò gbọ́ rí, èmi ò ń gbọ́ rédíò. Àwọn náà máa ń kà lórí rédíò kìnnì kan kìnnì kan nǹkan kan. Ẹni tó wá Dayọ̀, kí ni sọ́ọ̀nì Suebebe ń sìn? Suebebe tó bá ń gbọ́ mi, jọ̀ọ́ dáríjì mi o, orúkọ yẹn sápá mi lórí. Dayọ̀ ṣáà ni Suebebe ń jẹ́, àti olóògbé Yomi Ògúnmọ́lá. Àwọn ni wọ́n bá coordinate. Wọ́n pè mí, wọ́n ní kíní yẹn, àwọn àárín àwọn èèyàn mẹ́ta ni ó wà, ṣùgbọ́n ṣá Tọ́ba, ìgbà táwọn dẹ̀ ti kọ́ mọ pẹ̀lú orúkọ mi, Tọ́ba ṣáà ní èmi ni kí wọ́n jẹ́ kí wọ́n ṣe. Wọ́n gbé script fún mi, mo kà kà kà, kò yé mi. Tọ́ba bá suggest pé ok, bí mo ṣe ń kà á lórí rédíò láti bẹ̀rẹ̀, ọba kó gbogbo tapes ẹ̀, ọba kó fún mi. Wọ́n á fi nǹkan sétí, wọ́n ra midget kékeré, màá kí tape bọ̀, màá máa gbọ́, màá máa gbọ́. Èmi náà ti wá wá interested nínú story ẹ̀ because ó crazy gan nǹkan kan. So mo wá gbé script kalẹ̀. Tàbá tí wàá fẹ́ yaṣẹ́, wọ́n á kàn sọ fún mi pé situation tí ó kàn nìyí o, so nínú script ó yẹ kó jẹ́ episode báyìí, lórí tape ọwọ́ mi ó yẹ kó jẹ́ tape number báyìí. Èmi á kàn gbọ́ bó ṣe kà á làbá. Ọlọ́run dẹ̀ ti bá fàṣẹ sí fúnra rẹ̀ tẹ́lẹ̀. Àwa kan lọ ṣiṣẹ́ ní tiwa, bá ṣe máa ń ṣe, bá ṣe mọ̀ ọ́ ṣe náà níwọ̀n bá ṣe mọ̀ ọ́ ṣe tó. Ọlọ́run dẹ̀ fàṣẹ sí. And but popularity Gbaladogi, ó ti popular lórí rédíò.
Àwọn èèyàn ti nífẹ̀ẹ́ gan lórí rédíò kó tó wá di fọ́nrán àgbéléwò.